Ìkòyí.
Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ó dé o, Ìkòyí akéwì náà ló tún dé. Irọ́ ti kásẹ̀ ńlẹ̀ lórí òdodo. Ọlálékan mo tún ti dé, ọmọ àtirobẹ́lẹ́sìn dọ́gba, ọkùnrin ẹrù jẹ̀jẹ̀ tí ń dálégbé tí tó ń bara rẹ̀ lẹ́rù. Ẹni mo bá gbójúde wọn kọjá, afẹ́fẹ́ ogun nífẹ̀ẹ́ sí wọn. Èèyàn tí mo bá yalé kànlẹ̀kùn rẹ̀, orógun ìjà. Ẹni mo bá ká mọ̀nà oko, omi ogun ní gbèrú wọn lọ. Ìkòyí lóko lọ yàgò lọ́nà. Gbogbo banijẹ́ bànìyàn jẹ́, ọjọ́ tí wọ́n bá dẹ́kun tí wọ́n sọ pé àwọn ọ̀bàyàn jẹ́ mọ́, ààbò nǹkan jẹ́ kanlẹ̀ lọ́jọ́ náà gangan ló dífá fún gbogbo ẹni tí ń bọ Jagungbadé jẹ́, tí wọ́n fẹnu fẹ́ra, tí wọ́n fa bẹ̀bẹ̀ lẹ̀. Mo gbọ́ pé lẹ́yìn wèrè kan kóra yín jọ, ẹ wá ń bọ Jagungbadé ẹlẹ́gbẹ̀dì Oòduà jẹ́, kí ló dé? Wọn a máa sọ ẹran mẹ́ran kíkọ́ kankan pa ni. Gbogbo abanijẹ́, ẹ̀sọ́ agbẹjẹ́mọ́wọ́, ẹ sọ́ra, ẹ tètè padà lójú ọ̀nà ìwà ìbàjẹ́, kẹ́ ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ̀. Ẹ mọ̀ pé ní Olúwa gbé dìde, òun lọ́ba Muyideen Ajagungbadé àkọ́kọ́. Ẹni Olúwa gbéga tẹ́ ẹ ní ó ṣubú, bí ó ṣe wá ṣubú yóò sojú Olódùmarè adániwáyé tó dá gbogbo wa. Ẹ̀yìn ń pètè ọ̀tẹ̀, iwájú iwájú lọ́ba Jagungbadé sì ń rè. Gbogbo abanijẹ́ ẹjẹ́ lọ sọ́ra. Èèyàn tó bá fọwọ́ sí sàkékèé títẹ́ lọ́ fẹ́ tẹ́. Àgọ̀gọ́ yín ti ń ká obì kákòkò, ó ti dárí sódi ẹ̀yìn yọ fàyà pẹrẹgẹdẹ bí aṣọ ni. Nàyànàyàn yín ọ̀sọ́ ni nà ọ̀nà ẹni ọba, gbogbo yín lẹ́ lọ sáà lẹ́wọ̀n. Àṣà yín ti ń gbòòrò mọ́dìyẹ, ẹsẹ̀ bó lè gbálàǹgbá kó ni. Ọjọ́ tẹ́ ẹ ti gbẹ́yẹlé, ọjọ́ náà lẹ ti ń jẹran èèwọ̀. Ẹ̀yin kóra yín jọ, ẹ ránṣẹ́ sáwọn oníwèé ìròyìn pé kí wọ́n máa pariwo, kí wọ́n máa pariwo Májagungbadé ẹlẹ́gbẹ̀dì Oòduà ó ti ń lo sáà lẹ́wọ̀n, ẹ̀ ráyé bí. Gbogbo yín tẹ́ ẹ robi sọ́ba lẹ́fẹ̀wọ̀n jura tayatọ́ mọ́. Ọba Muyideen ń bẹ láàfin, kò lu ẹ̀wọ̀n rárá, digbí ni kábíyèsí wà. Ọba ń bẹ nílé, ọba ń bẹ lálàáfíà ara. Ẹ̀yin ẹ lọ sáàfin Ẹgbẹ̀dì Oòduà, ẹ̀ bọ́ba níbẹ̀ tí ń fi tọ́kì jámọ̀lá lọ́wọ́lọ́wọ́. Ibi tí wọ́n ti wá rọ́bà tiwọn tí ń rán lẹ́wọ̀n gan la lè sọ. Alákìísà wọn tí ń jó lóru ilẹ̀ mọ́, ojú wọn ti dojú ẹni arọ̀ lóye. Gbogbo ẹ̀yin oníwèé ìròyìn tẹ́ ń gbé tójú yín ò tó kiri, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidigidi. Èló ni wọ́n fún yín pé kẹ́ ẹ mọ̀ ṣe defamation of character lórí ọba ẹlẹ́gbẹ̀dì Oòduà? Ẹ ṣàlàyé ká gbọ́. Adájọ́ tẹ́ ẹ parọ́ mọ́ fóun lọ dájọ́ ẹ̀wọ̀n fún kábíyèsí nígbà yẹn. Adájọ́ ní ẹsẹ̀ nu yín nígbà láńjá kíkọ́ wọn kọjú mọ́ tiwọn. Ọjọ́ wo, ìgbà wo, àsìkò wo ládájọ́ dájọ́ bẹ́ẹ̀? Ẹ ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà. Àwọn wèrè wọn lọ́ba ń pààyàn, ọba ń jalè. Ẹ̀rín pa mí wípé ọ̀wọ́n epo ni àbá ìròwó rà á. Ajagungbadé tó ti lómi nínú àgbá, bójú ọ̀bá rọ̀ lọ́dún kan ṣoṣo, ọba Ajagungbadé mú mi lọ ni. Ohun tẹ́ ẹ bá fẹ́ ni ẹ ṣàlàyé fọ́ba Muyideen kàyé ó gbọ́, kọ́ba ó lè mú yín kúrò nínú òṣì. Ọmọ Yorùbá, ó ṣe jẹ́ pé ọba aládé tí ń ṣe rere lẹ́yìn ń ṣe tánàdí rẹ̀ pé ń ṣe bí. Wọ́n gbógun tọba níwájú, Ajagungbadé borí wọn. Wọ́n fẹ́ mú ọba látẹ̀yìn wọn, ọ̀rọ̀ wọ́n mú. Wọ́n ronú ohun tí wọ́n lè ṣe ní wọ́n bá parọ́ rọ́bì màláàfin Ajagungbadé tuntun. Sọ wá tán o, ọ̀ọ́bì yègèdè kọ̀tàn bí ẹ délé ẹjọ́ ẹ tó jẹ̀bi bọ̀ ń bẹ̀. Wọ́n pọba lẹ́jọ́, wọ́n délé ẹjọ́, wọ́n sì tún lu pàkúté. Gbogbo ogún ológun tẹ́ wàyàtì ọ̀jálẹ̀ onílébọ̀ tiẹ̀ lẹ́yìn adániwáyá mú gbogbo wọn. Àsìkò ráńpẹ́ náà ló kù fún kó wá yín, ẹ ó padà tẹ́gbẹ̀yìn. Ọba Muyideen Ajagungbadé àkọ́kọ́ mọ̀ jọlá Olúwa lọ, mọ́ bá ṣẹ́ rere lọ. Lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ̀ dúkúdùkú lóko. Bígi wọn bá lé nírinwó nígbó, igi òsè tiyín ní ó pìtàn gbogbo wọn. Bí wọ́n bá sá lọ sáké, bí wọ́n sá lọ sóko, wọn ò lè rọ́wọ́ mú. Ẹjá jọmọ́ bọ́rọ̀ ń bọ̀. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá bí léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, ẹjọ́ yé wọn pé mi Ọlálékan ní kò yí àdìlẹ́dógún ní kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yápa láìgbọ́ràn.